Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Listen to me, this Lagos State, you forget o. Èèyàn lè sọ pé kí ọkọ máa ń rìn o.
Ọ̀gá ti fọwọ́ sí Olúọmọ anywhere onílòrìn débẹ̀.
Agége ẹni kò gbọdọ̀ dé Agége, àwọn olówó àlàgége.
Ọlọ́run, àwọn
Ẹni kò gbọdọ̀ dé Òṣòdì, àwa ò làwà bẹ́ẹ̀.
Àwọn ọ̀gá ló wà Lẹ́kì.
Ẹni kò gbọdọ̀ dé Lẹ́kì, àwa ò làwà bẹ́ẹ̀.
Ẹ mú sí àwọn ọ̀gá ló wà bẹ́ẹ̀, Òṣòdì ọ̀gá ló wà bẹ́ẹ̀.
Ẹ mọ ọkọ tẹ̀ ń ṣe o, ọ̀gá ti sọ̀rọ̀. APC, APC, Àkó APC, Àkóyí Tinubu.
Láti ẹ̀kọ́ máa gbọ́.
2023.
Ìyá ọ̀gá.
Our youth are support.
Ìyá ọ̀gá palace. Olúọmọ palace.
Our youth are support.
Lóṣòdì ọ̀gá ló fi jẹ́ o. Ọ̀gá ló fi jẹ́.
Gbadewọ̀lù.
Láti ẹ̀kọ́ máa gbọ́.
Gbadewọ̀lù.
Very soon.
Gbadewọ̀lù lóṣòdì.
Ah, after national president.
Ọlọ́run ọ̀gá ló kàn.
Ọlọ́run.
God bless you. Ìwálẹ̀ anybody pray for better for ló máa fọ̀.
Ajé.
Olówó lóṣòdì, olówó Èkó yan Tinubu, ẹja ló ní ibú, ìdàgbà tó ṣe rí ẹ̀.
Àkóyí Grace.
Kálá.
Àkóyí King.
Láti àwọn tó máa ń fo iye owó yanjú ọ̀rọ̀ yàn.
Incoming king. Incoming king.
Incoming king Oṣòdì. Kò sábà lóṣòdì, Olúọmọ ló wà.
Ọlọ́run. Gbadewọ̀lù.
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 Àwọn ọlọ́jà wa.
Ojú àti rí.
Ìdàgbà tó ṣe rí ẹ̀.
Ṣọba ti yín fáìn báyìí.
Kálámà rẹ̀ ni má ṣe transfer bá mi. Ẹ bá ẹ̀kọ́ rí fún yín o. Ẹ̀yin ni Adé kan. Ẹ̀yin lóye kan bíta bíta.
Àlókọ̀.
Èèyàn Tinubu Yorùbá ló kàn.
Bat 2023 presidential. Ọlọ́run, Yorùbá ló kàn o.
Ṣùgbọ́n kan fáàmù ni.
Yorùbá ló kàn.
Yorùbá ló kàn.
Tinubu.
Olúọmọ.
Ẹ ní sórí ibú, ẹ dìbò fún Tinubu.
Ọlọ́run, àwa la ní.
Ẹ ní sórí ibú, ẹ dìbò fún Tinubu.
Fò kẹ́bẹ́ àwa la ní.
Ọlọ́run túbọ̀ máa kọ́ lẹ́sẹ̀.
Ọlọ́run àwa la ní.
Ọ̀gá làwà yìí o.
Ọ̀gá la wà, èmi máa fà á.
Ọ̀dọ̀ ọ̀gá làwà yìí o jáde.
Ọ̀gá wà bí ọ̀gá ti fọwọ́ sí.
Olúùlù. Gbadewọ̀lù. Olúọmọ.
Olúọmọ fẹ́ ní
2023. Àkóyí Aṣíwájú.
Ìwé wà bí bá mi.
Àkóyí Ọlọ́run.
Ẹ̀gbá kì í gbà. Ẹ̀gbá kì í gbà gbàkúgbà.
Ẹgbàre wà.
Ọlọ́run máa fún ẹ ṣe.
Ọ̀gá, láfikún ọ̀rọ̀ yìí, ọmọ yìí ó mú kinní kan lára mi. Kò lówó yín o, kò lówó yín o, ṣùgbọ́n máa ná ibi ní tó ní ó tẹ̀yìn dẹ̀ láìkì ìgbé wọn bá tó bá ní wọn náà fi ṣàánú. O ò ní àbí ìlítù tó bá ní fi ṣàánú, torí ẹni tó ń ṣàánú yẹn kì í ṣe pé òun náà ń ṣa owó ní títì. Gbogbo nǹkan tẹ́ ẹ kọ́ lára aṣáájú òun nìyẹn tẹ̀lé ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà ò ní wálẹ̀. Dídùn tọmọ yìí ní báyìí ó máa ń fún yàn lówó.
Ẹ jẹ́ kí mi sọ sítórì kan fún yín.
Kí ni yẹn ọ̀gá?
Àkóyí Tinubu.
Ọ̀gá ti fọwọ́ sí o.
Lagos State.
Kò sí ẹ̀mọ́ Ọlọ́run ló wà lókè.
Sanwó-Olú Lagos State.
Ẹ gómìnà Sanwó-Olú tó tún gbọ́. Àkóyí Sanwó-Olú nínú Èkó.
Sanwó-Olú. 2023.
2023.
Re-elect.
Relect. Àkóyí relect. Àkóyí Sanwó-Olú.
Coming back to the office.
Ọ̀gá fọwọ́ sí.
4 times 4. 4 times 4 is equal to 8.
4 plus 4
4 plus 4. 8 years yẹn máa pé.
Sanwó-Olú tún lọ lẹ́lẹ́kejì nìyẹn o. Kàlá.
8 years yẹn máa pé. Fẹ́fẹ́ kẹ́kọ̀ọ́.
Ọ̀dẹ̀ tuntun ṣe lọ.
Bóun ìkẹ́dìbò.
Ẹ̀gbá kí n gbàgbà kú gbà.
Bóyá.
Kàlá bàárẹ̀ rìn.
Áfíríkà máa Yorùbá àgbà òṣèré. Òṣàmọ́láyà Igwe.
Zazu.
Pẹ̀lú Zazu.
Zazu.
Ojárí.
Ògo gbogbo Ẹ̀gbá.
Ọlọ́run.
Ògo Nàìjíríà.
Ẹ̀gbá rè wá o.
Ògo world.
Ìyẹ̀rú ọ̀kẹ́ ọmọlálọ́mí.
Ó máa máa dáa fún ẹni o.
Ajé.
Ìbànújẹ́ kò ní jẹ́ tiẹ̀.
Àṣẹ.
Ògo Ẹ̀gbá rẹ̀.
Bóyá máa jẹ́ nìyẹn.
Wà á dẹ kó ire ẹ̀ wà á kó délé.
Báyìí sí báyìí sí bẹ́ẹ̀.
Zazu dédé ẹni bá rò bí sí ẹ ibi ajẹ́ tí wọn.
Bóyá máa jẹ́ nìyẹn bọ́dá mi.
Bá rò ire sí ẹ ire á má tọ̀tọ̀ lẹ́yìn.
Àṣẹ bọ́dá mi.
Á má tọ̀wọ̀ náà lẹ́yìn.
Ọlọ́run.
God bless you.
Bóyá máa jẹ́ nìyẹn.
Ìràwọ̀ rẹ tó ń tàn kò ní wálẹ̀ ẹnì kú.
Ẹ̀gbá rè wà.
Ó ní di oníràwọ̀ àná.
Àṣẹ bọ́dá mi.
Ẹran kan wà yọ ń pè ní ẹran háràhárà.
Ọlọ́run.
Ẹran háràhárà ó máa ń lókìkí ní kì í lórúkọ ìwà lókìkí wa tún lówó pẹ̀lú.
Àṣẹ bọ́dá mi.
God bless you.
Áfíríkà máa jẹ́ Yorùbá àgbà òṣèré.
Wọ́n sọ lọ́nà láìpẹ́ ẹ oní ìgbà tí mo ní Àkóyí Tinubu ẹ ṣe fídíò oní Àkóyí Tinubu, Àkóyí Tinubu wá ní kíni ìwọ yúùtù tó ẹ kó nínú Tinubu wá nínú mi lè ní sẹ́nu Tinubu o. Ọlọ́run ló gbé sí mi lọ́kàn pé kí n máa sọ Àkóyí Tinubu. Tó wọ́n wá ní ẹ bá mi ṣàlàyé pé Tinubu ló lọ about Lẹ́kì killing o.
Lẹ́kì
Ọ̀nà sójà.
Gbogbo èyí tó ń sọ yẹn pé ọ̀rọ̀ tó géètì ọkọ̀ gbàkà ọkọ̀ ìsọkúsọ ni. Kí ló kan Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ tó géètì? Nọmba 2, àwọn èèyàn tó ń sọ̀rọ̀ yìí pé èèyàn kú ní tó géètì, kó ibi tó kù yẹn wà, ibo ló wà láti jọjọ yìí?
Àwọn ẹbí òkú.
Nọmba 2, àwọn ẹbí òkú yẹn dà?
Unknown soldier, unknown dead body.
Ẹ ti understand the scene. Ṣó ti yé sí? Kí ló kọ aṣíwájú pẹ̀lú ọ̀rọ̀ tó gèètì wípé iye ọkọ̀ gbàkà? Ṣé aṣíwájú ni president ni? Àbí aṣíwájú ló máa give order ni? Ẹ ti understand?
Àwọn ló ṣẹ̀ṣẹ̀ fẹ́
Gbogbo èyí tó ń sọ yẹn.
Ó ti kàn án. Ìjọba náà.
Raza. Raza. Zazu.
Sáàmù Olúwàmọ̀.
Zazu lọ́dọ̀ Gbadéwọ̀lù.
Ọlọ́run nìkan ló lè ṣáájú ẹ̀ Olúwàmọ̀ wà bí king of boys.
Ajé. Ajé.
Bisa.
Láti rí wọn pẹ̀lú olùlù. Àkóyí Tinubu. Gbadéwọ̀lù. Gbadéwọ̀lù. Ọ̀gá tíà.
Ọlọ́run má wọ́n náà wọ́n ìṣàlá
Máì kọ́ rí pé ara tọ̀.
Olómìnira wọ́n náà wọ́n pẹ̀lú olùlù. Eléyìí ló ṣe pé màmú ẹ̀dọ́dọ̀gà àti dọ́dọ̀gà o.
Aláyé ti bókàdì. Aláyé ti bókàdì. Aláyé ti bókàdì o.
Aláyé ti bókàdì gangan ní omi aláyé tẹ̀.
Tẹ́ mítà mítà.
Aláyé ti yinwó gbàwù lódún.
Nothing like thousand.
Gbàwù lódún.
Mítà. Kí ló jẹ́ thousand? Thousand kẹ̀ mítà. Mítà mítà.
Ọmọ ara bàtà fún sápà, ọmọ ara aṣọ fún sápà.
Ọlọ́run.
Mítà
Kò sí nǹkan tó ń jẹ́ thousand mítà mítà mítà.
Àyìndé mi Musiliu Ayédáadé. MC Musiliu Olúwọmọ. Ọmọ kí sọ àmọ́ kí ẹ kí yọ kárí Àyìndé o. Ìgbọ́dọ̀ bá ṣe wọn ò délé yẹ. Àyìndé mi Musiliu mi. Ọ̀rọ̀ tó ní kálukú bá ń sọ wá sí Àyìndé. Báwo bá táwọn olówó ọ̀dẹ̀ kọ́ ni wá. Tó bá fẹ́ lálàáfíà. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí ẹ ẹ̀kọ́ lè sí tọ́ sí. Òyìnbó ló pa lọ́wọ́ ẹ̀ ò gbọ́ bọ́ ti wí. Wọ́n ní silence is the best answer. Ọmọ àdìgbò òun ṣe òfà àwọn òkùnrin kọ kọ kọ. Ẹni ọlọ́run bá gbà fún ẹ wárí fún. Wọ́n bá jẹ́ pé bọ́lọ́wọ́ bá ṣe ṣe ní ayé ìwàsíù Àyìndé. Wọ́n ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ arábá ń bí. Ó ní bó ti wọ lẹ́nu máa ló ń ṣọlá. Bó ti wọ lẹ́nu máa ló ń ṣògo. Ìwọ tí ò bá wá tẹ́ lọ́rùn. Bára ẹ lọ́ra ẹ lọ́rùn. Ìwọ tí ò bá tẹ́ lọ́rùn. Bóbi bá mẹ́lẹ́kùnrin ẹ̀ kò gbẹ́ sí i. Kọ̀ǹdánù lẹ̀ o lè bínú kó sí. Wọ́n ní kí ló ṣe é? Wọ́n lọ́rọ̀ ẹni tí mo sì rí ìwọ ń bí ẹ nínú. Bẹ́ẹ̀ bá ń bínú abínú kú. Ìyá mi ọjọ́ olúwa ẹ̀ o. Sọ́fà bá ní jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ o.
Ìbínú àláwùrà kílódé àbánijẹ́ nínú kú ọlá wọn bínú orí ara wọn. Ọba ti dé, owó ti dé, Mùsùlùmí ayédáyé. Gbẹ́dẹ́ wàlú ọba ti.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.